Bá ọ sọ̀rọ̀ lórí òfin wúrà. Kàn ẹ́ pè ní wúrà, lédè mìíràn ẹ pè ní góòlù. Ó lápẹẹrẹ òkúta kó ti ṣe iyebíye jù ní kété àgbáyé pátá. Kó bá ka Bíbélì rẹ gan, ẹ lọ ra nǹkan mú ṣẹ̀ṣọ́. Jerusalem tuntun tọ̀run, kọlọ́run ṣe kì í àyànfẹ́ rẹ̀. Gbà kí Jésù rè á síbẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kọ́ yá ṣe ọjàkùnrin mọ́fìnì ọmọ wàásù sí ẹ̀hàn ọmọ ẹ̀dá. Òfin wúrà ni ṣé wọ́n fẹ́ mọ̀? Kó bá jẹ́ pé kété ọ̀nìyàn pátá kẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé lè tẹ̀lé òfin, ayé ìbámọ̀ ti dáa o, ìbá ti dáa jù. Ṣe ní kété rà bá gbádùn rẹ̀. Òfin wúrà kéètì wí, òfin òun ní wí, ohunkóhun ọba ti fẹ́ kọ́ ọ̀nìkejì ṣe sí ọ, òun náà ni kó ṣe sí ẹ̀hàn ọ̀nìkejì. Nǹkan bá ti fẹ́ kí ráolé rẹ ṣe sí ọ, òun ni kó ṣe sí ọ. Nǹkan bá ti fẹ́ kí òṣìṣẹ́ rẹ ṣe sí ọ, òun ni kó ṣe sí ọ. Nǹkan bá ti fẹ́ kí ọ̀gá rẹ ṣe sí ọ, òun ni kó ṣe sí ọ. Òfin wúrà, ọní bá tẹ̀ ilé, àárèrè rẹ̀, àárèrè rẹ̀. Kó bá retí kí kété ọ̀nìyàn kó bá ti bá pàdé láyé, bóyá àjèjì ni o, bóyá ọ̀nìkan ti mọ̀ tẹ́lẹ̀ ni o, kó bá retí kán lu fẹ́rẹ́, kán gbáyẹyẹ mọ́ ọ, kán ṣàfẹ́rí rẹ líkété ògbẹ́, ìwọ náà mìíràn apàdé ọ̀nìyàn, ìwọ náà aṣàfẹ́ríran, ìwọ náà amúfẹ́ ahọ́n sí ọ́n. Àìrìmọye ọni lónìí, ọkàn kó tẹ́ rí ọn dáadáa, ọ̀pọ̀ ọ̀pọ̀ sórí ẹ̀rọ ayélujára, èso kan yọ tẹ̀ síbẹ̀. Àyà sọ ní kúkú fẹ́ràn rán, àyà ọmọnìyàn ti já wọn kulẹ̀, àyà ò gbà ṣe, àyà ò ṣe. Ìbéèrè mọ́ ìyá béèrè lọ́rọ̀ náà ni wí, ṣé n kò kàn wí sí ọmọnìyàn náà? Ṣé ìwọ náà ṣé wèé ṣe? Wèé hàn fẹ́ràn rẹ, ṣé wọ́n mú fẹ́ràn sí ọn? Kó bá fẹ́ kí ọ̀nìyàn kó bá ti ní ìṣòro kàbí wọ́n ní wàhálà dẹ̀, wèé retí ọ̀rọ̀ ògbéniró látọ̀dọ̀ rán. Wọ́n fúnra rẹ, ó yẹ kó agbéniró lùgbà kí ráàyè kan náà, kí ráàyè kan nìmú náà bá lù jákulẹ̀. Àṣà èsì kankan mi lọ lòmíràn yá ṣe. Ó gbàgbé pé nǹkan ṣẹlẹ̀ sí lágbájá, ó yóò ṣẹlẹ̀ sí tàmẹ̀dù. Nítorí náà, kó bá fẹ́ kọ́ aráyé ká gbà á nímọ̀ràn, ká gbé ọ̀rọ̀ olùgbà kó bá ti ní ìrẹ̀wẹ̀sì, ìwọ náà gbé ní aró. Ẹ̀ ná ọdún kankan o. Wá sí mẹ́rọ lé ọ̀rẹ́ nìbá nìkan tẹ́. Kọ́kàn ṣe k'Olúwa kó bùkún fún ọ ni. Kọ́kàn ṣe àlàáfíà fún ọ ni. Kọ́kàn ṣe pé Ọlọ́run ti pè yín lẹ́, ẹ̀ ti ṣe yín lẹ́yìn rẹ. Lọ tẹ̀jíṣẹ́ nínú àtẹ̀jíṣẹ́ ìwé ẹ̀rọ òlé ọ̀rẹ́. Kọ́ tẹ́ sọ́ni nì, agbèrò. Ìgbà kan náà bá dé lórúkọ òní, Ọlọ́run mọ kó ṣe adarí ọmọ ṣan ni kó ṣe yìí nì sí, kọ́dẹ̀ asán kọ́ padà. Òfin wúrà, nǹkan bá ti fẹ́ kọ́ ọmọ nìkejì rẹ ṣe sí ọ, òun náà ni kó a ṣe sí ọ. Kó bá mọ̀ fẹ́ òṣùbù ran, wẹ́ẹ̀ fẹ́ òṣùbù ọ̀rà rẹ, wẹ́ẹ̀ fẹ́ kàn já ọ sẹ́yìn lẹ́nu iṣẹ́ rẹ, wọ́n náà mọ̀ pété àti já mọ́ lòmíràn náà kulẹ̀ lẹ́nu iṣẹ́ tiwọn. Kó bá fẹ́ kí ìbùkún Ọlọ́run kẹ́ ya lù ọ́, kó a rí àgbà lọ́tún, kó a rí àgbà lósì, kó pèsè á lọ́tún kẹ́ á lòsì, ìwọ náà mú kọ́ra. Èsì kété rẹ̀ náà lé ó lílá lílá lílá. Kọ́ lùṣe kan ti mú iko ni. Kọ́ lùṣe kan ti gbáṣọ iko ni. Kọ́ lùṣe kan ti mé iko ni. Ìyẹn bàtà kẹ́lẹ́ bẹ́ẹ̀ ni. Kò jẹ́ pé láti bẹ̀rẹ̀ ọdún bá wẹ́ẹ̀ ti mọ́ kan. Eruku títí bó. Wọ́n dẹ̀ rọ́ ni kò jẹ́ pé ẹ alẹ́gbẹ̀rẹ̀ rẹ, wọ́n mọ̀ wí ọ̀nà ẹni òní. Nǹkan bá ti fẹ́ kọ́nìyàn ṣe sí ọ, wàá ṣe kọ́ lòrùn rìn. Mọ̀ bẹ́ẹ̀ sí àwọ̀, ọ̀rọ̀ bàtà ẹ̀ ṣe wàhálà mi bá. Ṣùgbọ́n ìhà bí bá bá ni mo ti nílò ń bá bá, ni mo ti nílò ń bá bá. Kọ́wọ́ náà bá ṣe kíra múrìn, Ọlọ́run náà á rántí rẹ, Ọlọ́run á ṣe ohun àyè, á ṣe sí ọ. Nǹkan bá ti fẹ́ kí ọ̀nìyàn kan ṣe sí ọ, òun náà ni kó ṣe á sí ọ. Ìwọ kò fẹ́ ìgbéga, ó yẹ kó bọ̀wọ̀ akíra múrìn náà. Wẹ̀ wọ̀wọ̀, tẹríba kíra wájú, tẹríba kí ẹlẹgbẹ́ rẹ nínú ẹbí nìgan, àtọkọ, àtọya, ìtẹríba akórarin, ara àmọ̀ràn Jésù Olúwa lè yí ni, ara nǹkan nínú ẹ̀písítẹ́lì kí àpọ́sítélì kọ́ lè yí ni. Kó bá fẹ́ agbé ògbé ayé ayọ̀, máyọ̀ akó ọmọlọmọ lòmúrìn, jáyọ̀ aṣàn látọ̀dọ̀ rẹ lọ sínú ayé ọmọ lòmúrìn. Kó bá fẹ́ ìrànlọ́ ìṣerere, ìtẹ̀síwájú, àlùyọ, ìgbéga, Ìwọ náà ṣe bá sí ọmọnìkejì kán bá kàn gbàdúrà kíra múrìn. Kó rò wípé a ìṣòro tèmi tì í lébẹ̀ bẹ́ẹ̀ ti yanjú rẹ̀ kí mi dà gbàdúrà kó bá gbàdúrà kíra múrìn. Lùgbà tẹ̀rẹ̀ náà ìṣòro bá dé kàbí wàhálà bá dé, àrídé dìde. A gbàdúrà kó bá fẹ́ àforíjì. Wéè rí báyìí nínú àdúrà Olúwa Jésù kó abẹ́ ẹ. Ká gbàdúrà sọ́lọ́run ká wí dárí ẹ̀ṣẹ̀ ra jìá. Ìyẹn ni pé kí a náà ti dárí ẹ̀ṣẹ̀ jìra kó bá ti ṣẹ̀ á. Ó túmọ̀ sí wípé kó bá fẹ́ ò dáríjì, o gbọ́dọ̀ dáríjì ọmọ lòmíràn. Mọ̀mọ́ wọ́n ti kẹ́kọ̀ọ́ dẹ̀ lónìí nípa òfin wúrà. Ìyá mú a lò, Ọlọ́run á ràn ọ́ lọ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ọlọ́run bá ti kí mi wí, òní máa wí o. Mi à wí òmùrìn. Òfin wúrà dáa, ó lérè lórúkọ Jésù, wàá jèrè rẹ̀.